Mẹ́ta ló wà nínú ẹ̀mí tí orúkọ wọn wà nínú ẹ̀mí: Tinubu, Ọ̀ṣínbàjò àti Peter Obi nínú PDP. Gbọ́n nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀, Tinubu, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ń bẹ Tinubu nínú ìjọba ẹ̀mí tí olóyè Tinubu dẹ̀ fẹ́ gbà, ṣùgbọ́n àwọn tó jẹ́ bíi asúnmọ́ tán jẹ́ tàwọn tó jẹ́ follower Tinubu, wọ́n yarí pé kí bàbá yẹn má ṣe kíni, kó má surrender. And then ìgbà tó máa di bíi dédé aago díẹ̀ lóru, Tinubu ló sì ń lead níjọba ẹ̀mí.
Nínú ẹ̀mí?
Bẹ́ẹ̀, lọ́wọ́lọ́wọ́ bá yẹn sọ̀rọ̀ ẹ̀, lọ́wọ́lọ́wọ́ bá yẹn sọ̀rọ̀ ẹ̀ di àmú ń sọ pé Tinubu ni next president Nàìjíríà. But níjọba ẹ̀mí, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation. Nàìjíríà ò lè pín, torí àwọn tó lè lọ́wọ́ sí níjọba ẹ̀mí herasta, àwọn náà ni wọ́n náà lè kàn mí, so that kò sí nǹkan tó jọ pé Nàìjíríà fẹ́ pín. Nàìjíríà sì máa wà. Èmi ò, àwa ò, mi ò rí yẹn nínú ẹ̀mí. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ara òun ni àwọn èèyàn ń sọ yẹn, but nínú ẹ̀mí, aṣíwájú ò sick.
Nínú ẹ̀mí?
Kò sick. Bẹ́ẹ̀ ni, nínú ara ní nǹkan tó ń rí yẹn, but nínú ẹ̀mí, kò sí nǹkan tó jẹ́ kó sick.
Téèyàn bá lè ti lè sick nínú ẹ̀mí.
Kò sick nínú ara. Téèyàn bá ti kú nínú ẹ̀mí, ó ti kú nínú ara. Èèyàn lè wà lórí ilẹ̀ kó máa rìn, but tá a bá fi hàn mí nínú ẹ̀mí kó ti kú, ó ti kú náà. Mo lè sọ fún pé bàbá Adébóyè, wọ́n mọ ẹni tó máa jẹ ààrẹ. Ọ̀ṣínbàjò gangan ni best candidate, but because ẹni tó nílé ó náà fẹ́ lólé.
Káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá, ìlú Onígbòǹgbò la wà ní ẹ̀gbẹ́ Atan ní ìpínlẹ̀ Ògùn, níbi tí a ti wá bá pásítọ̀ Ọlábánjí tí wọn yóò máa sọ̀rọ̀ fún wa nípa ibi tí orílẹ̀-èdè Nàìjíríà ń lọ, pàápàá nípa ètò ìdìbò tí yóò wáyé ní ọdún tó ń bọ̀, àti ohun tí Ọlọ́run fi hàn wọ́n nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti àwọn míì náà tí wọ́n jọ ń díje du ipò yìí. Ta ni yóò di ààrẹ Nàìjíríà? Wọ́n sọ pé Ọlọ́run ti bá wọn sọ̀rọ̀, àti pé ṣáájú àsìkò yìí gan ni Ọlọ́run ti fi hàn àwọn, àti pé kò tí ì pẹ́ rárá rárá tí òǹtẹ̀ yẹn gan tó wáyé tí wọ́n fi lù ú gbà pé Bọ́lá Tinubu ni yóò gba ìjọba lọ́wọ́ Muhammadu Buhari. Alàgbà, àwọn èèyàn tí ń wò yín káàkiri àgbáyé, ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà.
Mo kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà káàkiri àgbáńlá ayé. Mo dẹ̀ kí gbogbo àwọn tó ń wò mí ní àsìkò yìí. Orúkọ tèmi ni Pásítọ̀ Ọlábànjí Bùsọ́lá Ọládàpọ̀, the General Overseer of Christ Is Coming Mega Crusade Worldwide.
So ṣáájú àsìkò ni a ti ń gbọ́ pé ẹ ti Ọlọ́run ti fi hàn yín pé Bọ́lá Tinubu ló máa di ààrẹ Nàìjíríà. Ṣé ó sì wà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo ti sọ láti last year June. I've mentioned that and I've told my member, the leader in the church, that the next president is Asiwaju Bola Ahmed Tinubu. And since then, a lot of people are called upon.
Ẹ bá sọ Yorùbá o, torí.
Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń pè mí pé ṣé bó ṣe wà náà nìyẹn. But I can guarantee you, last week, ọ̀sẹ̀ tó kọjá lọ yìí, ni wọ́n yanjú everything nínú ẹ̀mí.
Wípé Bọ́lá Tinubu ni kí ọmọ orílẹ̀-èdè máa retí gẹ́gẹ́ bí ààrẹ.
Bẹ́ẹ̀ ni. Àwọn mẹ́ta ló wà nínú ẹ̀mí tí orúkọ wọn wà nínú ẹ̀mí: Tinubu, Ọ̀ṣínbàjò àti Peter Obi nínú PDP. Gbọ́n nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀, Tinubu, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ń bẹ Tinubu nínú ìjọba ẹ̀mí tí olóyè Tinubu dẹ̀ fẹ́ gbà, ṣùgbọ́n àwọn tó jẹ́ bíi asúnmọ́ tán jẹ́ àwọn tó jẹ́ follower Tinubu, wọ́n yarí pé kí bàbá yẹn má ṣe kíni, kó má surrender. And then ìgbà tó máa di bíi dédé aago díẹ̀ lóru, Tinubu ló sì ń lead níjọba ẹ̀mí.
Nínú ẹ̀mí?
Bẹ́ẹ̀, lọ́wọ́lọ́wọ́ bá yẹn sọ̀rọ̀ ẹ̀, lọ́wọ́lọ́wọ́ bá yẹn sọ̀rọ̀ ẹ̀ di àmú ń sọ pé Tinubu ni next president Nàìjíríà. Ìjọba Buhari, Tinubu lẹ́ni tó máa gbéjọba fún, because àti yanjú ẹ̀ nínú ìjọba ẹ̀mí, torí ilé ẹni tó nílé ló fẹ́ gbalé.
Ṣáájú àsìkò yìí ni oríṣiríṣi wòlíì ti jáde, pásítọ̀ ti jáde. Ohun tó sì ń sọ ni pé Aṣíwájú Bọ́lá Tinubu, ikú làwọn ń rí, kò lè débẹ̀, kò yàn, kò sáde pásítọ̀, kò sáde president lórí ẹ̀.
Ẹ ọ̀pọ̀lọpọ̀ wòlíì pọ̀. Èmi ò ṣe wòlíì, pásítọ̀ lèmi. Ọ̀pọ̀lọpọ̀ ló ń rí oríṣiríṣi, ṣùgbọ́n mo ní orí ọ̀fẹ́ kan gbà lọ́wọ́ Ọlọ́run. Èmi ò gbàdúrà sí gbogbo ohun tí mò ń sọ ẹ̀, a máa ń fi rán mi ní bàtà dé fi rán mi last year. Mo sọ Pé the next president is Tinubu, ẹ tó máa padà jẹ ààrẹ. And then láti gbà yẹn tí mo ti rí bí àwọn ẹ̀sìn ń sọ̀rọ̀, ah, pastor ṣẹ̀dẹ̀ ṣọ́ọ̀kì bó ṣe máa rí nìyẹn, bó ṣe máa rí nìyẹn. Bọ̀ ní lá ọ̀sẹ̀ tó kọjá ẹ̀ ní ayanjú gbogbo nínú ẹ̀mí, Tinubu ló máa jẹ ààrẹ orílẹ̀-èdè. Kò sí kankan tó ń bọ̀ wá fún Tinubu. Mi ò lè sọ after first tenure, mi ò lè sọ after tó bá gbàjọba tán, but kò sí kankan lẹ́yìn. Tinubu ni next president orílẹ̀-èdè.
Ẹ tá a bá wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà àwọn pé gbogbo àwọn tí Tinubu gbẹ́ lẹ́yìn gan tó gbẹ́ lẹ́yìn, àwọn tí wọ́n jọ mọ ẹ̀ nínú ètò òṣèlú, àwọn gbogbo wọn náà ń dìde tó ń àwọn tó yẹ kó dúró fún pé bàbá ó yẹ nìṣó àtẹlẹ́yìn, àwọn náà ń dìde, àwọn náà fẹ́ jẹ.
Kò sẹ́ni tó wà láyé tí ò ní jagun ògo. Ogun ògo dẹ̀ ní ogun mẹ́ta ni. Àwọn tí ó jù lọ, wọ́n á dìde lájẹ́ bí kò dẹni ẹ̀yìn. Àwọn tó jù ẹ lọ, wọn ò fẹ́ kó wá. Àwọn tẹjọ́ jẹ́gbẹ́, wọn tó fẹ́ kó tẹ̀síwájú. So that Tinubu gbọ́dọ̀ jagun ògo. Tí ò bá jagun ògo, kò lè débẹ̀. Tí Tinubu ò bá jagun ògo, kò lè. Dandan ní kí àwọn èèyàn dìde. Nǹkan tá à ń pè ní ogun ògo nìyẹn. Ogun méjì òun ló wà: ogun ògo àtogun ayé. Ogun ògo kì í mú ẹ̀mí ènìyàn lọ, ó máa ń fi ènìyàn ni. Bọ̀ ogun ayé òun ló máa ń gba ẹ̀mí ènìyàn. So that dandan ni kí irú nǹkan tó ń ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, nítorí pé ogun ògo ni. Kò lẹ́ni tó fẹ́ débi ògo, tó fẹ́ gbóbi ògo nírọ̀rùn, ó gbọ́dọ̀ ní àṣẹ ògo. Ogun ló máa ń fi àṣẹ ògo fún ènìyàn. Láìsí ogun, kò sí àṣẹ. So that gbogbo àwọn tó ń jáde tó ń sọ pé àwọn fẹ́ di ààrẹ, àwọn fẹ́ di ààrẹ, mi ò rí nǹkan tó bá dín bẹ́ẹ̀ o. Bí olùrànlọ́wọ́ ògo ni, torí àdébi ògo lọ́fẹ̀ẹ́, àdébi ògo lọ́fẹ̀ẹ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan wà tí ò yí ọ̀pọ̀lọpọ̀ yàn jẹ́ pé tàbá ní ká máa tú bí àsìkò, a máa rí i pé èsì pé bóyá mo support Aṣíwájú àbí mo support Ọ̀ṣínbàjò. Tàbá wo nínú ara, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ Ọ̀ṣínbàjò á jẹ́ pé kó di ààrẹ. Tàbá wò bọ̀ nínú ẹ̀mí, Ọ̀ṣínbàjò ó ṣe ẹni òun kọ́ ló nílé, kò lè pàṣẹ fẹ́ni tó nílé, torí ọ̀pọ̀lọpọ̀ kò yé ọ̀pọ̀lọpọ̀. Ilé tí à ń sọ ẹ̀, òun náà ní APC, PDP náà ní ilé. Ẹni tó wá nílé, òun ló wá pé òun fẹ́ gbà, òun fẹ́ lólé. Ẹni tó bá tì lẹ́yìn tẹ́lẹ̀ láyé máa ń tẹ̀lé, ṣùgbọ́n ní ìsìn òun ló wá nílé, wá nù fẹ́ ní ó fẹ́ nù fẹ́ gba ilé. And then the same thing tí màá rọ àwọn APC fún ni pé they should not allow what happen to PDP to happen to them. Nàìjíríà, ìpele mẹ́ta, ìpele mẹ́ta ló wà.
Ẹ ṣáà wò.
Ìpele àkọ́kọ́, Haúsá ló gba Nàìjíríà sọ́wọ́, Yorùbá ló ní agbára dání nínú ẹ̀mí, ní ò sọ nínú ara o, because gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mi tó ń wò mí, àwọn nǹkan àwọn fẹ́ kàn understand, ọ̀tọ̀ ní iṣẹ́ ara, ọ̀tọ̀ ní iṣẹ́ ẹ̀mí. Ohun tó bá ṣẹlẹ̀ nínú ẹ̀mí ló fẹ́ wá ṣẹlẹ̀ nínú ara. So that nínú ẹ̀mí, ìpele mẹ́ta Nàìjíríà wà. Haúsá ló gba Nàìjíríà, Yorùbá ló gba agbára, a fún Yíbò ní nǹkan kan. Òun ni pé kò sí ìdá, Haúsá ló wà ń bẹ̀, ọ̀ Yíbò ló wà ń bẹ̀, ọ̀ Yíbò ló wà ń bẹ̀, ọ̀ Yorùbá ló wà ń bẹ̀. Yíbò sì máa ń rí tirẹ̀ wọn ṣe, torí wọn sí nínú covenant Nàìjíríà nínú ẹ̀mí.
Ibo sí mbẹ́ rárá.
Wọn sí ń bẹ̀ nínú ẹ̀mí. Tẹ́ bá dẹ̀ gbà tí Buhari ti ń gbìyànjú, ẹ di pé àgbà tó padà wá sílẹ̀ Yorùbá ló tó di bó débẹ̀, torí pé a connect ni. Ìjọ tí àwọn PDP ti ní problem, and then I want to beg those PDP people or those people that contest for president, they should not bother themselves. Wọ́n lè rí governor, wọ́n lè rí senatorial seat, wọ́n lè rí House of Rep, but wọ́n lè taste presidency again.
Ìyẹn PDP.
PDP.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fà á?
Because of the foundation have already been broken.
Ìpìlẹ̀ ti bàjẹ́.
Ìpìlẹ̀ ti bàjẹ́.
Kí ló bà ìpìlẹ̀ wọn jẹ́?
Ìpìlẹ̀ tó ní ìpìlẹ̀ náà ni àwọn tó gbé tán gbé wọnú ẹ̀mí, àwọn ni bàbá wa Ọbásanjọ́. And then ìjọ tó bá ti jáde ní gbangba tó ti fa káàdì ya, ìjọ ẹ̀ ní PDP ti bàjẹ́. Wọ́n lè rí àwọn nǹkan tó kù bọ̀ òkè yẹn, wọ́n lè rí, wọ́n lè wá mú sẹ́gbẹ́ mi o kan rí o, bọ̀ nínú ẹ̀mí, PDP ò lè jòkó síbẹ̀ ẹ̀mí kó agbára ló ń control nǹkan tá a rí. Ọ̀pọ̀lọpọ̀ tó yẹ ọ̀pọ̀lọpọ̀ ni pé mẹ́rin àwọn ọ̀pọ̀lọpọ̀ tó wù mí lè máa rọ pé, ah, kí làwọn kí ni máa yín sọ lẹ́nu? Ọ̀rọ̀ ẹ̀mí yàtọ̀ sọ̀rọ̀ ara. Symbol, gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ló ní symbol. PDP have their symbol, APC have their symbol.
Before kó tó di pé APC wá take over, there is something tọ́pọ̀lọpọ̀ òye. I used to tell my member, mi ò ra aṣọ àǹkárá, mi ò báyọ̀ máa sọ àǹkárá because of pé I have the gift. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ra aṣọ, ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ̀rọ̀ lọ ra aṣọ, bọ̀ tán mọ colour determine irú ẹni tó ń ṣe nǹkan. Àwọn nǹkan kan wà, àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan wà tó wà nù jìnlẹ̀ tẹ́ pé àwọn colour àwọn aṣọ tá à ń wọ̀, ó determine. Tẹ́ bá rẹ̀ tó ń wọ aṣọ, aṣọ ti sọ irú ògo tẹ́nìyẹn ní, ibi tẹ́nìyẹn belong sí. When you look at it during the PDP, PDP use green, white, red. That's their logo, and then they use umbrella as their logo. But let me tell you, when APC want to take power, there is something that APC didn't have with their flag.
Ẹ bá sọ Yorùbá.
Àwọn nǹkan wà tí àwọn APC tí wọ́n fi sínú flag wọn, sínú májẹ̀mú wọn nínú ẹ̀mí. They don't have power, which is the colour red is a symbol, ó jẹ́ àpẹẹrẹ agbára nínú ẹ̀mí.
Irú ẹ̀ táwọn wo níbi bálà tẹ̀ta yìí tẹ̀ta yìí.
Eléyìí ò sí red. Yeah.
Orange lórí àbí?
Yeah, no, it's orange, but red ó jẹ́ agbára nínú ẹ̀mí. So that ìgbà tí PDP, ìgbà tí APC fẹ́ gba power, they need to add red. When you look at the flag before, where during the ACN, they have green, white and light blue, and they have black under. But now they have changed it to green, white, white, light blue. They put red under. And ìgbálẹ̀ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ rí náà, that is a symbol. Àwọn kan ló pa á pọ̀ níjọba ẹ̀mí wọ́n gbé ẹgbẹ́ yẹn sílẹ̀.
So ìgbálẹ̀ kan ó nítumọ̀.
Ó nítumọ̀.
Pupa fẹ́lẹ̀ wà nínú àmì ìdánimọ̀.
Gbogbo ẹgbẹ́ yẹn, ẹgbẹ́ lọ wo PDP, ẹ lọ wo APC, ẹgbẹ́ gbogbo àwọn àmì yẹn ló ní meaning sí àwọn tí wọ́n wà nínú ẹ̀mí tán wò mí ń sọ̀rọ̀. So that nínú ẹ̀mí lọ́wọ́, as at last week, Tinubu ready láti surrender fún Ọ̀ṣínbàjò láti lọ nínú ẹ̀mí tí ò sí nínú ara.
Nínú ẹ̀mí.
Yes.
Níbo ó fẹ́ gbà pé
Ó fẹ́ gbà pé kí Ọ̀ṣínbàjò lọ, but people behind Tinubu, they are the one that refuse pé no.
Àwọn tó wà ní àwọn yẹn náà, nínú ẹ̀mí náà làwọn náà ti ṣe tiwọn
Nínú ẹ̀mí náà ni, yes, pé no, bàbá, ẹ gbọ́dọ̀ contest. I'm not talking about ọ̀rọ̀ ara àbí ẹran ara. I'm talking about nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹ̀mí, nínú ìjọba ẹ̀mí. So that, and after that, the man decide pé àwọn máa tẹ̀síwájú. So that as I'm talking to you today, Tinubu is the next president. Go and write it down.
Ṣé àwa lè sọ pé bí a torí ìgbàgbọ́ àwọn mùsùlùmí, mùsùlùmí ní Bọ́lá Tinubu.
Yes.
Ìgbàgbọ́ àwọn mùsùlùmí sì ni pé tó ń bá lọ sí Mẹ́kà, tó ń tàwáàfù, tó ń yíra mọ́lẹ̀, tó ń pòyì, tó ń kọjú sí Kaaba, tó ń béèrè kọ́ lọ́wọ́ Ọlọ́run, dandan Ọlọ́run àṣẹ. Ṣé Mẹ́kà tó lọ ló fa eléyìí ni, àbí àbóníbà mi bákan mi?
Mẹ́kà kọ́. Nínú ẹ̀mí, nínú ẹgbẹ́ yẹn, afọbajẹ ló jẹ́. Àwọn ẹ̀dá kan wà títí pé, ok, ẹ jẹ́ n fún ilé sample kan. Mo nǹkan bí 8 years ago, mo gbé ilé kan ní side Ọ̀tà. Mi ò ní sọ àdúgbò tó lọ́pọ̀lọpọ̀ àwọn yẹn ló ń wò mí. So that after I spend more than 6 or 7 months nínú ilé yẹn, mo rí pé nǹkan ò lọ déédéé. So that mo wá bẹ̀rẹ̀ sí gba, mo bẹ̀rẹ̀ sí bọ́lọ́run sọ̀rọ̀. But nínú ẹ̀mí, mo rí pé inú ilé tí mo wà yẹn, ibẹ̀ lójú bọ àwọn àgbàlagbà. Nínú yàrá mi gangan, ibẹ̀ lójú bọ àwọn àgbàlagbà. So that mo bẹ̀rẹ̀ sí pray pé Olúwa, and then the Holy Spirit came to me. Ẹ̀mí mọ́dẹ̀ wá bá mi. Ọlọ́run rẹ̀, mo rẹ̀ gbóhùn Ọlọ́run sọ pé àdúrà ò lè solve problem ẹ̀ tó wà níbí. It's not belong to you. You need to leave out.
Leave the place.
Leave the place. So that, and then after some months, láàrin oṣù díẹ̀, ohun yẹn tó tọ̀ mí wá pé landlord ẹ máa joyè nínú ẹ̀mí. Tó bá dẹ̀ joyè, agbára tó fẹ́ lọ gbà ní December yẹn, ó máa ju ìpele tí èmi wà lọ́nú ẹ̀mí. So that tí n bá sì dúró the time tó fẹ́ lọ joyè yẹn, tí n bá sì wà nù lé yẹn, tó bá padà dé, mo lè má ríran mọ́, mo lè má gbọ́ pé mọ́. Kò sí yẹn o sì kọ́ni èké ṣe pé bóyá yẹn mo ní kọ́ni àbí mo ní ìmọ̀. Gbogbo alájùra wa lọ́nú ẹ̀mí. Inú ẹ̀mí lágbára wà. Mo mọ àwọn tó jù mí lọ, mo mọ àwọn tí mo jù lọ, mo mọ àwọn tẹ́kọ̀ wọn lówó, wọn ní mọ́tò, bọ́ inú iṣẹ́ ìránṣẹ́ nínú ẹ̀mí, mo senior wọn. Mo dẹ̀ mọ àwọn tí wọ́n ní rárá tẹ́ pé nínú ẹ̀mí wọ́n jù mí lọ. So that nínú ẹ̀mí, as at today, I'm not talking about physical something, I'm talking about spiritual something. That nínú ẹ̀mí today, people should go and write it down: Tinubu is the next president.
Tó bá di ààrẹ Nàìjíríà, Ìyà tó ń jẹ wá lọ́tún, tó ń jẹ wá lọ́sì, kò sépo, kò sí kíní kan, owó ṣé bẹ́ẹ̀, ṣé òun ni mẹ̀sáyà wa tá à ń retí ni?
Tinubu ò ṣe messiah. Tinubu ò ṣe messiah, but nínú ẹ̀mí, nǹkan tí mo rí pé Tinubu ṣe ni pé mo rí pé ó wà ní ọ̀nà one lane, ọ̀nà yẹn one lane náà ni. Ó dẹ̀ ní àwọn pothole, like ó ní àwọn kòtò nínú ní ojú ọ̀nà yẹn tí mo kàn rí pé ní a ṣe àtúnṣe àwọn kòtò yẹn. Nǹkan tí Tinubu ṣe nìyẹn, pé nínú ẹ̀, we should not expect something special from him, but we should expect restructure of Nigeria from him.
Ó ń bọ̀ wá ṣàtúnṣe Nàìjíríà ni.
Simple.
So gbogbo ètò àwọn tó ṣe gbogbo èyí náà á sì wà bẹ́ẹ̀ náà ni.
Yeah, so that people, the other people tán bá take over lẹ́yìn, they will continue to build upon the foundation that want to lay.
tó fẹ́ lé. Ẹ ṣùgbọ́n ṣáájú àwọn oríṣiríṣi àti gbọ́ wọn ní àti ẹ̀ ní wòlíì kan tẹ́ pé wòlíì tá ayé mọ̀ dára pé ẹni tó máa jẹ president Nàìjíríà o, òjíṣẹ́ Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ yìí, ó ti ń sọ pé Buhari á di ààrẹ Nàìjíríà, ó ti ń sọ ó lé lógún ọdún, ó lè padà dì í.
Yes, bàbá yẹn kò parọ́, bọ̀ ẹni tọ́nu máa wá jẹ president yẹn nínú ẹ̀mí ni, kì í ṣe nínú ara. Ẹni yẹn ti gba àṣẹ. Ẹni tí mo lẹ́ ń sọ ẹ̀, èèyàn mẹ́ta ló fún láṣẹ nínú ẹ̀mí. People should, hey, let me tell you something, sir. Àwọn kan wà tẹ́ pé Ọlọ́run fún ní agbára, Ọlọ́run fún ní ẹ̀bùn. Ilé ayé kọjá ju bí a ṣe ń wò lọ. Nínú ẹ̀mí, ẹni tán sọ yẹn ti gba kọ́kọ́rọ́. Èèyàn mẹ́ta ló fún ní kọ́kọ́rọ́ Nàìjíríà: Ọbásanjọ́, Jonathan and Buhari. Àwọn mẹ́ta náà fún ẹnìyẹn lágbára. Ẹni tẹ́nìyẹn bá ti sọ pé òun ló fẹ́ lọ, àbí ẹni tó bá support, àbí ẹni tó bá gbàdúrà fún ẹ pé nínú àwọn kan ló ń rù pastor. Let me tell you, Nigeria now, I will tell you some pastors. Let me just mention one pastors tẹ pé nínú ẹ̀mí, you can't do anything ní o lẹ́ẹ̀ lè ṣe kankan láì ṣe pé pastor yẹn ó lọ́wọ́ sí nínú ẹ̀mí. Irú ẹni bàbá yẹn sọ, irú ẹni bàbá yẹn, bàbá Adébóyè, nínú ẹ̀mí, ipò ńlá ni bàbá yẹn wà.
Bàbá Adébóyè.
Yes, so that you will see people that ẹ mọ́ tó bá fẹ́ ṣe nǹkan Nàìjíríà, wọ́n máa ń try láti lọ visit wọn, àwọn tó rí wọn nínú ẹ̀mí, àbí wọ́n gbàdúrà débẹ̀ pé lọ gba blessing bàbá yẹn, because ara wọn tí Ọlọ́run fi àyè gbà láti darí Nàìjíríà nìyẹn nínú ẹ̀mí.
Nǹkan táwọn wá sọ ni pé Yẹmí Ọ̀ṣínbàjò ò ní jáde láti díje dupò ààrẹ Nàìjíríà tí bàbá Adébóyè gẹ́gẹ́ bí pásítọ̀ ẹ̀ wá sọ pé máa lọ, Ọlọ́run ló wí.
The only thing that people don't understand is that kò tó yóò ọ̀pọ̀lọpọ̀ ni pé àwọn bàbá yẹn ti wọ́n ti Ọlọ́run ti kẹ́ wọn, Ọlọ́run dẹ̀ ti fààyè gbà wọ́n, Ọlọ́run dẹ̀ ti fún wọn lọ́mọdé gbàdúrà kọ́nà fún wọn lẹ́mìí gígùn. The only thing tí àwọn ọ̀pọ̀ ni pé kì í ṣe pé gbogbo anybody, àgbàlagbà, ẹni tọ́lọ́run kẹ́ nínú ẹ̀mí ni wọ́n. Even kí PDP lọ bá wọn, wọ́n máa pray fún. KPC lọ bá wọn, wọ́n máa pray fún. Bọ́ àwọn gangan fúnra wọn, wọ́n ti mẹ́ni tó ń lọ síbẹ̀. Mo lè sọ fún pé bàbá Adébóyè, wọ́n mẹ́ni tó máa di ààrẹ.
Wọ́n mọ̀ pé Tinubu ló wá di.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ tó bá mọ̀, ṣé wò lè ní kí Ọ̀ṣínbàjò jẹ́ kó gẹ̀ ẹ lọ?
Ẹ òun mo fi sọ fún yín pé ilé tí mo lọ gbé, tí mo lọ yá gbé, mo fi example yẹn, mo fi ṣe àpẹẹrẹ, mo lọ yá lé gbé. Ọ̀ṣínbàjò lè di ààrẹ, bọ̀ kí ṣe inú ẹgbẹ́ tó wà.
Ó lè di ààrẹ o.
Bẹ́ẹ̀ ni, ó lè di ààrẹ. À, ó lè di ààrẹ.
Ṣùgbọ́n kò ṣe ní APC.
Kì í ṣe inú APC. Mo ń sọ nípa APC torí kò sí ẹgbẹ́ kankan tó fẹ́ tako APC PDP lónìí ní Nàìjíríà. Sìgá mo support APC. Kò sí ẹgbẹ́ kankan tó fẹ́ tako APC, because PDP tó dìde, wọ́n ti ṣubú níjọba ẹ̀mí. APC nìkan dá dúró ni, àwọn náà mọ̀ pé àwọn dá dúró. That's why you are seeing people that rushing, rushing collect form, because wọ́n mọ̀ pé nínú ẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ tó wọ́n mọ̀ pé nínú ẹ̀mí, APC nìkan ní power wà láti take over. So that, but nínú ẹ̀mí yẹn, ẹni tó ní ẹgbẹ́ ẹ̀rọ star, mi ò fẹ́ mention because bí tá a fún mi lórí ọ̀fẹ́ dé láti wà nínú ẹ̀mí, àwọn bíi márùn la fi hàn mí tán gbé ẹgbẹ́ kalẹ̀. So that nínú ẹgbẹ́ APC, ẹni tó nílé ẹ̀rọ star ló dé tó nù fẹ́ lólé. But nínú àwọn ẹgbẹ́ tó rú Ọbásanjọ́, àgbà tó bá jọ step down, tó bá parí 8 years wọn, ẹgbẹ́ àbá padà sílé, tẹ́mọ̀dé bá wà, bá máa bless ẹ̀. Bàbá ló fara Yar'Adua kalẹ̀. After Yar'Adua, Jonathan wọlé.
Jonathan wọlé.
Bàbá Jonathan bẹ̀rẹ̀ sí, bàbá bẹ̀rẹ̀ sí kọ́rẹ́ Jonathan. Jonathan ní first tenure Jonathan, ó wọlé, kò sẹ́ńbọ̀ tó tákù ẹ̀. Second tenure ló bẹ̀rẹ̀ pé ó ṣe kínní, and the second tenure yẹn ní bàbá jáde, bàbá fa káàdì wọn ya. The day the man tear the PDP card. That's the foundation. Ẹ lọ rí ìdẹnu ẹ̀mí, kò sọ̀rọ̀ ńbẹ̀.
Tó ti yá.
Ó ti yá. Ẹgbẹ́ mi lè rise up o, ẹgbẹ́ mi lè dé lọ́la Nàìjíríà o, but PDP ò lè di president. Atiku should forget it. Nínú ẹ̀mí wọn rí ẹnìkan tó wà nínú ẹ̀mí nínú àwọn PDP, Peter Obi ni.
Peter Obi.
Bẹ́ẹ̀, ó lẹ̀ ló ń Saraki, mi ò sọ pé wọn lè débẹ̀ bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí nǹkan tó jọ.
Sàràkí ńkọ́?
Àwọn mẹ́ta ló wà níjọba ẹ̀mí: Tinubu, Ọ̀ṣínbàjò and Peter Obi. And ó dẹ̀ ti wà nínú ìjọba ẹ̀mí àti pín pé ilẹ̀ Yorùbá, South West ló máa di president, so that before then, láàrin Tinubu and Ọ̀ṣínbàjò ni. Peter Obi náà kò forget it, torí ibi ẹgbẹ́ tó pa ẹgbẹ́ tó wà, ẹgbẹ́ yẹn ò sí níjọba ẹ̀mí.
Láti nǹkan bí ijọ́ mélòó kan ni àwọn ti ń lọ, àwọn ti gba fọ́ọ̀mù fún Jonathan, yóò máa padà sínú APC ni. Ní báyìí, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé ó ti padà sínú APC.
Ẹ ó dà bẹ́ẹ̀.
Kí lọ́jọ́ iwájú Jonathan pẹ̀lú ìgbésẹ̀ tó gbé yìí?
Ẹ èmi, Jonathan ti parí iṣẹ́ ẹ̀ ní Nàìjíríà. Jonathan ò lè, kò sí nǹkan tó fẹ́ wá ṣe mọ́. Jonathan ò ní nǹkan tó fẹ́ wá ṣe lórílẹ̀‐èdè mọ́ ju pé iyì tó ti níyẹn, tó bá lọ sí primary, ó máa yẹ̀yẹ́ ara ẹ̀ ni. Ó ti parí, ó ti dé bus stop, you understand? Kò sí nǹkan kan mọ́. Tí Buhari náà bá parí nísìnyí, kí Buhari náà padà sílé ni, you understand? Kò sí nǹkan fún Jonathan mọ́. And àwọn gba àwọn, kí lórúkọ ẹ̀, àwọn Haúsá, Lawal is looking for vice president, not presidency, because wọ́n mọ̀ pé, wọ́n mọ̀ pé inú ìjọba ẹ̀mí, àwọn tó tọ́lọ́run fún lóye inú wọn, wọ́n mọ̀ pé power is coming to South West. And then before then, let me say it today, may I have opportunity to say it.
Ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá.
Ẹ jẹ́ kí n sọ fún àwọn èèyàn pé before kí Buhari tó parí tenure ẹ̀, ogun abẹ́lé kan máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ní oṣù mélòó kan tó kù yìí?
Yes, and ogun abẹ́lé yẹn máa wá láti ọ̀dọ̀ Abdulsalam Abubakar sí Aso Rock, àfi tá a bá gbàdúrà. Mo ti sọ, mo ti ṣe fídíò ẹ̀ jáde bóyá bíi 6 months ago or bóyá bíi ending of last year, that ogun abẹ́lé máa wáyé ní ilẹ̀ ní Aso Rock tó máa mú jìnnìjìnnì wá. Tá a bá gbàdúrà nípa ẹ̀, ó lè má ṣẹlẹ̀ o, bò láàrin àwọn Haúsá ni. Bẹ́ẹ̀ ni wọ́n máa fẹ́ dára wọn. Mo rẹ̀ ti sọ nípa ti Yorùbá Nation náà. Yorùbá Nation, kò sí nǹkan tó jẹ́ pé Nàìjíríà fẹ́ pín for now. Nínú ìjọba ẹ̀mí, kò sí pé Nàìjíríà fẹ́ pín. Mo lè fẹ́ ṣe àwọn èèyàn mi bọ̀, mò ń sọ ohun tó wà níjọba ẹ̀mí. Gbàdán fẹ́ mú Sunday Igboho, mo sọ fún wọn, mo sọ fún àwọn tó súnmọ́ mi, wọ́n máa mú Sunday Igboho. Ọ̀sán ni, ọ̀sán Wednesday ìjọ kan ni Olúwa fi àṣírí Sunday Igboho mi. Mo rẹ̀ pọ́n fi pamọ́, wọn à ní pa gbogbo àtọ́nà máa pa Sunday Igboho. Sunday Igboho náà ní pa bọ́n tó fẹ́ kó ṣe náà ló ti ṣe yẹn. Wọn à fẹ́ kó sọ̀rọ̀ mọ́. Bọ̀ pé Nàìjíríà máa pín níjọba ẹ̀mí, kò sí pé Nàìjíríà fẹ́ pín. Nàìjíríà sì dúró.
So kò sí kan tó ń jẹ́ Yorùbá Nation?
Kò sí for now. Ohun tí ó bá ti ṣẹlẹ̀, tọ́lọ́run bá ti lọ́wọ́ sí, kò sí, kò lè ṣẹlẹ̀ nínú ara. Kò sí ìdáyé pé mi ò sọ mi ò tún máa sọ pé ìjọba ẹ̀mí, mi ò sọ nípa ìjọba òkùnkùn o. Àwọn kan wà tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ láti rìn nínú ìjọba ẹ̀mí, so that ìjọba ẹ̀mí ni mò ń sọ láti pé àwọn tí Ọlọ́run fún lóye láti mọ tó ń ṣẹlẹ̀ nínú ìjọba ẹ̀mí. Àwọn kan wà tọ́lọ́run sọ pé lọ́la àwọn kan máa ṣẹlẹ̀, but nínú ìjọba ẹ̀mí, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation. Nàìjíríà ò lè pín, torí àwọn tó lè lọ́wọ́ sí níjọba ẹ̀mí ẹ̀rásítà, àwọn náà ni wọ́n náà lé nǹkan míì, so that kò sí nǹkan tó jọ pé Nàìjíríà fẹ́ pín. Nàìjíríà sì máa wà, Nàìjíríà ò lè pín. But the next president, mo tún tún sọ, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Let people wait and a máa ṣe primary election. Ẹni tó bá lè tàbí bá wọlé primary election lẹ́yìn.
Àwọn kan tiẹ̀ ní pé pẹ̀lú nǹkan táwọn fojú wò pé ó ṣeé ṣe kí Bọ́lá Tinubu kùnà nínú primary tó fẹ́ ṣe. Tó bá kùnà, pé ẹgbẹ́ yẹn lè tẹ̀síwájú àbí kó fọ́ kan lẹ́gbẹ̀ẹ́ mi ilẹ̀ ṣé lè tiẹ̀ wáyé nínú tẹ̀rí?
Di mi ò rí pé ẹgbẹ́ fọ́.
APC ò ní fọ́.
Àwọn tó súnmọ́ mi, at least nínú iṣẹ́ ìránṣẹ́ mi, I'm a leader and but I have people that senior me in age and I have lecturer, I have a lot of people that senior me in age, but the only thing tí wọ́n tán mọ̀ pé mo ní bí ẹ̀bùn mo fi já síwájú ni pé ntọ́lọ́run bá ti sọ pé tó bá ti lò mí láti sọ,
Ó máa ń rí bẹ́ẹ̀ ṣáà ni.
Kò sí.
So ní nǹkan bíi ijọ́ mélòó kan sẹ́yìn báyìí.
Last week.
Wọ́n parí ẹ̀ nínú ẹ̀.
Yes, last week.
Bọ́lá Tinubu, president Nàìjíríà ni.
Yes, last week Ọ̀ṣínbàjò, last week Ọ̀ṣínbàjò sì wà, ó bá àwọn èèyàn rìn.
Ó wà wájú.
Ó wà nínú àwọn èèyàn nínú ẹ̀mí pé no, kíkan lọ bẹ aṣíwájú, and the aṣíwájú ready Láti gbà because Ọ̀ṣínbàjò lọ, but the follower, àwọn tó ń tẹ̀lé aṣíwájú nínú ẹ̀mí.
láti gbà. àwọn Apẹ̀síkáwọ́ ẹ̀.
Yes, àwọn náà sọ pé no, tẹ bá wá sọ, tẹ bá wá gbà kí wàá lẹ́fẹ́ kójú tì wá ni àbáyẹn deny. And then after 3 hours, aṣíwájú ló ń lead nínú ẹ̀mí.
Di báyìí báyìí báyìí.
Yes, di àárọ̀ yìí. Àtìgbà yẹn kò sí meeting kankan náà mọ́.
Ẹ ṣùgbọ́n tá a bá wo gbogbo àìlera wọn, lọ́wọ́ ń gbọ̀n wọn, lára ò ṣe dáadáa, wọn ní gbogbo ṣémúṣémú yẹn kò fi bẹ́ẹ̀ sí mọ́. Ìyẹn ń kọ́?
Ìyẹn ò, ìyẹn inú ara nìyẹn. Èmi ò, àwa ò, mi ò rí yẹn nínú ẹ̀mí. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ara òun ni àwọn èèyàn ń sọ yẹn, bọ̀ nínú ẹ̀mí, aṣíwájú ò sick.
Nínú ẹ̀mí.
Kò sick. Bẹ́ẹ̀ ni, nínú ara ní nǹkan tó ń rí yẹn, bọ̀ nínú ẹ̀mí kò sí nǹkan tó jẹ́ kó sick.
Téèyàn bá lè ti lè sick nínú ẹ̀mí.
Kò sick nínú ara. Téèyàn bá ti kú nínú ẹ̀mí, ó ti kú nínú ara. Èèyàn lè wà lórí ilẹ̀ kó máa rìn, bọ̀ tá a bá fi hàn mí nínú ẹ̀mí kó ti kú, ó ti kú náà.
So Bọ́lá Tinubu tẹ̀yìn rí, alààyè ni.
Alààyè ni, kò tí Kò tí kú nínú ẹ̀mí, ó sì wà nínú ẹ̀mí.
Kò ń ṣòkú.
Tinubu ò tí kú.
Ìgbà wọn ṣe ni pé tó bá rí òjíṣẹ́ Ọlọ́run tó bá jáde báyìí, ah, àwọn ti gbowó fún ni, àbí òun náà ń dọ́gbọ́n campaign ni, àbí àkálẹ̀ rí mi ni. Mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí ilé sà.
Ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ máa sọ irú ẹ̀. Ilé ayé ò sí tẹnìkan, you understand? Ẹ ò dẹ̀ lè gúnlé ayé, o ò lè wà nílé ayé kó o má lọ́tà. Tó o bá ti lọ́tà, o ò lógo, torí ọ̀tá ló máa ń fi ògo, máa ń fi ògo mọ̀nà. So tìyín sódà táwọn yẹn bá sọ bẹ́ẹ̀ bọ̀, mo mọ̀ pé ẹ mo sọ lákọ̀ọ́kọ́, èmi ò ṣe wòlíì, pastor ni mí. Like me, let me give example, ẹni sàpẹrẹ fún yín pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ tó lọ́n gbélé mi lọ́wọ́. Iṣẹ́ ìránṣẹ́ mi bíi pé kí n máa ìjèrè ọkàn and láti máa pariwo kéde nípa ìpadàbọ̀ Kristi. So that's why we call it the Christ is Coming Mega Crusade Worldwide. And then èmi ọ̀gá, nígbà tá a kọ́ bẹ̀rẹ̀, orúkọ máa fún yàn ní káàdì mi, ẹ máa rí pé evangelist mo máa ń pera mi, because due pé iṣẹ́ tí mo gbé lọ́wọ́, iṣẹ́ ìjèrè ọkàn, so that man evangelist. But bàtà máa fẹ́ pè mí nínú ẹ̀mí, they call me pastor.
Nínú ẹ̀mí.
Yes, so that I need to change it to pastor, torí tí wọ́n bá mọ̀ ẹ́ sínú ẹ̀mí náà fẹ́ mọ̀ ẹ́ sínú ara. Tí n bá ń lo evangelist, mo lè má débi kankan, àwọn ilé má mọ̀ mí, àwọn yẹn máa gba káàdì, àwọn máa sọnù mi, torí inú ẹ̀mí pastor ni wọ́n mọ̀ mí sí. So that ẹ jẹ́ ká dúró ká máa wọ Ọlọ́run. Èmi ò ṣe because of anything. Mo kàn rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ó ń pariwo, everybody ń rò kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀, àbógun máa ṣẹlẹ̀, àbí nǹkan máa ṣẹlẹ̀. Ogun tí mo lọ pé ó lè ṣẹlẹ̀ náà, mo lè sọ fún yẹn, ó dẹ̀ máa ṣẹlẹ̀ ní north side Abuja ló ti máa ṣẹlẹ̀, but the next president, Yorùbá ni, which is Bola Ahmed Tinubu.
So ògùn tẹ̀lé sọ yẹn, ẹni látọ̀dọ̀ Abdulsalam Abubakar.
Yes. because mo rí, yes, mo rí pé òun àti Buhari náà jọ ní issue.
Láti wá
Buhari tẹ̀ tí kú lórí ìtẹ̀. Ọ̀rọ̀ tí mo ń sọ yẹ kò tí ì pẹ́ náà. By God grace, I'm 40 plus, so that I'm still, mo believe pé within kò tí gbọ́ tá à ń sọ yẹ kó ti pé kò tó èyí ẹ̀ mọ̀ àbí? Yeah, so that let's wait and see. But kọ́mú kan sọ àwọn ilé fáwọn yẹn ni pé they should forget that pé ọ̀pọ̀lọpọ̀ pé ẹni báyìí, ẹni báyìí, mọ̀ yẹ ká disturb.
Àwọn kan tẹ̀ ní ìbò ní wáyé pé ó ṣe pé ìjọba fìdí la máa ṣe.
Ìbò máa wáyé, ìbò máa wáyé Nàìjíríà, ìbò máa wáyé Nàìjíríà.
Wàhálà ò sì ní ṣẹlẹ̀.
Wàhálà ò sì ní ṣẹlẹ̀. Ìbò ìfún gbogbo àwọn south, gbogbo àwọn south west tán ní kò ní sí ìbò, ìbò máa wà.
East lọ́hùn nílẹ̀ Ìgbò.
Ìbò máa wà, you understand? Ìbò máa wà.
Tí Tinubu á jẹ́ president, ta ló ṣeéṣe kó jẹ́ igbákejì ẹ̀?
Àfihàn mi, àfihàn mi. Ó ṣe tẹ́ pé orí ọ̀fẹ́ máa tún wáyé before gbà yẹn kí n sọ, but as at today, àfihàn mi. Mi ò mọ àwọn tó ń jà sí ipò ààrẹ nìkan ni mo ńlá fi hàn mí. Ẹni tó máa jẹ igbákejì, mi ò mọ̀. Ṣùgbọ́n nǹkan tí mo kàn gbọ́ nìkan bí ọjọ́ díẹ̀ sẹ́yìn tí mo ń gbàdúrà, mo gbọ́ yẹn ni, kì í ṣe nínú ẹ̀mí, pé Lawal Ó ń gbìyànjú ìyẹn
Senate president.
Senate president láti di igbákejì ààrẹ.
Tábà gbogbo àwọn tó ń jáde yìí, owó tó fi ń gba fún owó tó pọ̀ ní 100 mílíọ̀nù náírà. Ṣé èèyàn wà lè fi irú ẹ̀ tàfàrà lásán?
Ẹgbẹ́ àwọn ẹgbẹ́ yẹn náà ó ṣẹgbẹ́ tí ok, like mo ka mo wà ní Facebook, ní media, mo rí pé mo rí message kan tẹ́ pọ̀ sọ pé àwọn Holy Spirit dìírí mọ́kà is àwọn pastors ọ̀pọ̀lọpọ̀ ń join, you understand? Ọlọ́run ò lè pè é kó wá tún Nàìjíríà ṣe kó ní kó lọ join APC. Bẹ́ẹ̀ ni, yes.
Ẹ ṣáà wò.
Ọlọ́run ò lè pè é kó jẹ́ Ọlọ́run ló pè é kó fẹ́ lò ẹ́ pẹ̀lú bẹ́ẹ̀ APC wà nú ẹ̀mí. They don't wọ́n dá wà nínú ẹ̀mí níjọba kan nínú ẹ̀mí. Èsì pé wọ́n wà nípa ti Ọlọ́run, pé wọ́n wà nípa ti èṣù, but wọ́n dá dúró ni, so that Ọlọ́run lè pè é pé kó lọ join irú ẹgbẹ́ yẹn. Tó bá fẹ́ pè é, á lò ẹ́ jáde nù ìbò. Mi ò bẹ́ẹ̀ mi ṣe rò gẹ́gẹ́ bí tí mo ìpele tí mo sì wà nínú ẹ̀mí.
Bẹ́ẹ̀ ṣe mọ̀.
Ẹ̀ nínú ẹ̀ ìpele tèmi sì wà, àwọn kan wà tọ́lọ́run tó fún ní orí ọ̀fẹ́ ju báyìí lọ, ṣùgbọ́n tẹ́gbọ́n wọn lórí ọ̀fẹ́ láti bọ́ sí afẹ́fẹ́, tẹ́gbọ́n lè sọ, àwọn tó lè sọ ẹni tó máa tún padà tó máa di ààrẹ lẹ́yìn Tinubu.
Tá bá wo kí ìyàtọ̀ wà láàrin pásítọ̀ àti prophet?
Ẹ yàtọ̀ tó wà ń bẹ̀ pọ̀ o.
Tá la gbà, tá lọ gà?
A Ọlọ́run làgbà, Ọlọ́run lọ̀gá gbogbo wa, because iṣẹ́ ìránṣẹ́ ó ti di irú èmi báyìí nísìnyí. Bí mo ṣe bọ́ Ọlọ́run pàdé láti bí mo ṣe bọ́ Ọlọ́run pàdé, mi ò dẹ̀ pé ẹnì kankan, so that mi ò lè condemn ẹnì kankan. Are you get me, sir? Ẹ bọ́lọ́run sí bí mi ṣe bọ́ Ọlọ́run pàdé, bí mi ṣe bọ́ Ọlọ́run pàdé, mi ò dẹ̀ pé ẹnì kankan, ẹnì kankan ò dẹ̀ pè mí lẹ́yìn Ọlọ́run, so that mi ò lè condemn anybody. And it's part of the ìṣeré mi, ara ìwọ́ ní tèmi ni I should not condemn Anybody.
Don't condemn anybody.
Ó wà nínú ìmájẹ̀mú tọ́lọ́run sọ fún mi.
Tẹ̀lé ń tẹ̀lé.
Mo ń tẹ̀lé, so that tó bá rí nǹkan tí bá rí nǹkan tí ò dá, màá correct ẹ̀ nìkan, màá bẹ́ẹ̀ jẹ́.
So gbogbo ọmọ Nàìjíríà kan fọkàn balẹ̀ pé Pàápàá àwọn ọmọ Yorùbá.
Ẹ kàn fọ ẹ. Yẹ àwọn ọmọ Yorùbá, you understand? Ah, the only tó fẹ́ ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà ni before ni pé àwọn Haúsá àti Ìgbò, wọ́n fẹ́ jẹ́ kí ìjà wà láàrin Yorùbá, tó rán mọ̀ pé ìdá àwọn gan mọ̀ nínú ìjọba ẹ̀mí pé ìdá kò jẹ́ Ọ̀ṣínbàjò or kò jẹ́ Tinubu. Ọ̀ṣínbàjò gangan ni best candidate, but because ẹni tó nílé ó náà fẹ́ lólé, nǹkan tó dá wà lálẹ́ ẹni tó
Èyí sì gbà kàrà lọ́wọ́ akitì.
So that kí n sọ pé bóyá Ọ̀ṣínbàjò kò qualify, you understand? Kò qualify, but the issue ni pé ẹni tó nílé gangan ló dúró. Àfi mo ní máa ń sọ̀rọ̀ yìí, mi ò bọ̀ ẹ ń sọ fún yín pé next president Tinubu ni, kò sáfìgàn, because mi rò pé jòkó mi lè wáyé mọ́ ká máa fi di primary election. Wọ́n ti di already, wọ́n ti di nínú ìjọba ẹ̀mí already.
Wọ́n ti dì í.
Wọ́n ti di nínú ìjọba ẹ̀mí.
Ó sì ti win ni.
Bẹ́ẹ̀ ni, Tinubu is leading.
Ó is leading.
Yeah.
Ṣé kò lè yí padà lọ́la?
Kò lè yí padà.
He has won already.
Yes, he has won already. He has won already. I've said it since last year, June last year, pé Tinubu is the next president. Kó tó di kó tẹ̀ wá di pé ó di Ìgbà tó wá di pé wá ní làwọn ẹ̀ wá ń pè mí bí àwọn tí mo ti minister, pastor, à bí ká tẹ́ ẹ sọ kò máa báwo sọ máa rí bẹ́ẹ̀ sá.
Taga tẹnu báyìí.
Even my pastor, àwọn elder pastor called me last maybe more than 3 months ago, sir. Yes sir. That is it possible pé ẹ̀ka táwọn rí? Mo ní just wait and see. Àmọ́ gbà yẹn àti mọ̀ pé mo kàn give sermon ní church ní, Okay, let me announce to you that the next president is Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, so that which I believe that Bola is next president. Go and write it down. No story. Don't let us bother ourselves. I don't know him, I don't know anybody. Mi ò mẹ́ni tó súnmọ́, mi ò mẹ́ even Ọlọ́run ẹ̀ṣẹ̀ ń àìsẹ̀ sọ pé bóyá Ọlọ́run náà ẹ̀ṣẹ̀ ń ràn wá lọ́wọ́ ni, so that mi ò rò pé bóyá mo mọ̀ rí àbí mo bá anybody pàdé. Mi ò dẹ̀ join ẹgbẹ́ kankan, mi ò ṣe party, mi ò ṣe APC, mi ò ṣe, and I will not vote, so that mi ò sí nínú ẹ̀, because mo ti mẹ́ni tó fẹ́ wọlé, so mi ò ní láti bother ara mi láti vote.
Tẹ́ ẹ̀ bá dìbò, èyí náà ẹ̀rọ lọ́wọ́ ìbò yìí kan náà, òun náà ó ṣiṣẹ́.
Mi ò kàn feel like me, you understand?
Ṣùgbọ́n tó bá débẹ̀ náà, kọ́mọ Nàìjíríà máa rò pé bí ₦1 to $1 ní o.
Ẹ tán tó bá Ẹ no, kò sí miracle kankan ju pé ó kàn wá fẹ́ ṣe àtúnṣe, but mi ò rí second tenure, but first tenure ó máa wọlé, yes.
Tó bá pé second tenure dẹ̀ tún wà, á wà láyé. Èmi náà lè, èmi náà ẹ̀ sódà.
Ọlọ́run gbé wá.
Ẹ̀ Ọlọ́run àtọ́lọ́run bá fi hàn mí, I don't, èmi ò anything tí mo bá pray nípa ẹ̀, mo máa ń consider, but ẹni tí wàá gbọ́, Ọlọ́run ló fún mi, lódìdí sọ fún mi, I go straight direct. Mi ò, I'm not doubting with the voice. Tó bá jẹ́ ìran Ọlọ́run, yeah, ohun ènìyàn ó lè máa gbóhùn, but tó bá jẹ́ ìran Ọlọ́run, I don't care.
Ṣáájú àsìkò yìí, kí làwọn nǹkan tí Ọlọ́run ti fi hàn yín tó lè ti wá sí ìmúṣẹ?
Ah, Osoma, ìgbà tó Osomole, my member can testify. Mo rí pọ́n mú Osomole, ìgbà tí Osomole àti
Tó di governor báyìí sí.
Governor Obaseki tí wọ́n jọ.
Obaseki. Godwin Obaseki.
Yes. I told my members and I said that mo rí pọ́n disgrace Osomole nínú ọjà. Osomole ní ọ̀kan tó wá ṣe mọ́, ẹ jẹ́ ká gbàgbé yẹn.
Wọ́n náà gbà fún.
Ẹ ó ẹ mọ tó ṣẹlẹ̀, kì í ṣe pé bóyá àwọn ògo kan wà tó yẹ pé ò gbọ́dọ̀ bá wọn fi orí gbárí nínú ẹ̀mí. Mo nínú ẹ̀mí náà ti disgrace ẹ̀, so that kan tó náà fẹ́ ṣe ní ìsìn náà láti survive, bóyá láti padà sínú agbára. Ìsìn pé bóun náà mọ̀ pé kò sẹ́ni tó fẹ́ vote fún un. Ẹ understand? Kò sẹ́ni tó fẹ́ vote fún un. Kò tó bá lọ mú senatorial kìíní, ó máa lose, yes.
Káwọn yìí tí wàá sọ president.
But torí inú ọjà náà ti disgrace ẹ̀ nínú ẹ̀mí, kì í ṣe inú ara. Yes, okay, yeah.
So ẹ̀yin èèyàn àti ẹ̀ ń wà káàkiri àgbáyé, ọ̀dọ̀ bàbá wa, ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí kí a tó máa ká.
Orúkọ mi ní Pastor Ọlábànjí Ọládàpọ̀ Bùsọ́lá, the General Overseer of Christ Is Coming Mega Crusade Worldwide.
Tí wọ́n wà nílùú Onígbòǹgbò lẹ́gbẹ̀ẹ́ Atan ní ìpínlẹ̀, ní ìlú Ọ̀tà nípínlẹ̀ Ògùn.
Ìlú Ọ̀tà.
Ibẹ̀ láti wá bá wọn ní ọwọ́ rẹ̀ ní Nàìjíríà. Èdè bí aago 5 kọjá díẹ̀ làwà Nàìjíríà báyìí. Èèyàn wa tí ẹ̀ wá káàkiri, a tún máa tẹ̀síwájú ní ọjọ́ mi, ọjọ́ rẹ̀, gbogbo bí wáyé ń jẹ́. Ẹ ṣáà jẹ́ ká máa fi ẹ̀mí darí, ká máa fi ọkàn bá lọ. Adéròmú Kazeem lórúkọ tèmi láti tẹlifíṣàn Alóore fún àwọn ọmọ Yorùbá, ọmọọba nísàárẹ̀ Olú. Ẹ kú ìkàlẹ̀.